HQH Radio. Hey, hey. QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Tó ẹ jẹ́ ká máa kí n pé ẹ tún kàbọ̀ sí ilé agodo wa, ẹ tún kàbọ̀ sí ibi tí gbogbo àwọn ìròyìn ti ń jáde, ẹ tún kàbọ̀ síbi tí a ti ń tẹ́ pẹpẹ ọ̀rọ̀ àtàwọn ètò lọ́lọ́kan òjọ̀kan, ẹ tún kàbọ̀ sí ilé tó jẹ́ pé kò sí nǹkan tá à ń gbé jáde ń bí, ọ̀rọ̀ nìkan ni. Ǹjẹ́ Ọlọ́run á wá kí ẹ o, a pè é lè ní ọba ọ̀rọ̀, torí pé tá a bá ní pé a fẹ́ sọ̀rọ̀, Ọlọ́run gangan lọ́ba ọ̀rọ̀, ọ̀rọ̀ bàbá ọ̀rọ̀ tó jẹ́ pé òun ló ń dúró tì wá, ló fi jẹ́ pé tá a bá dágbére pé padà dé, tá a bá máa padà dé, Ọlọ́run lọ́ba tó ń pa àlọ àti àbọ̀ wa mọ́. Ọlọ́run, ògo mà ní fún orúkọ rẹ̀. Adúpẹ́ lọ gbogbo ẹ̀yin onísábàbí, adúpẹ́ lọ gbogbo ẹ̀yin olólùfẹ́, ẹ̀yin tó jẹ́ pé ìṣẹ́jú ìṣẹ́jú lẹ máa ń tẹ̀lé wa back to back. Ọ̀rọ̀ mà ti ń kúrò ní bí a ṣe wò ó, ọ̀rọ̀ mà ti ń kúrò gẹ́gẹ́ bí a ṣe ń rí, ọ̀rọ̀ mà ti fẹ́ máa fẹ̀ ju ojú tá a fi wò lọ. Kí ló fẹ́ fẹ̀ nínú ọ̀rọ̀? Kí ni ìyàtọ̀ tó wà ń bẹ̀? Òun ni pé ǹjẹ́ ẹ mọ̀ pé mímú tí wọ́n ná gán àwọn èèyàn kan ní orílẹ̀-èdè Nàìjíríà, ǹjẹ́ ẹ mọ̀ pé ó ti ń ǹjẹ́ ẹ mọ̀ pé ó tún ti ń yàtọ̀? Mímú tí wọ́n mú àwọn èèyàn kan ní orílẹ̀-èdè Nàìjíríà, ó tún ti ń bá àrà ọ̀tọ̀ míì yọ. Mo gbọ́rọ̀ kan tó jẹ́ pé gbígbọ́ tí mo gbọ́, mo gbọ́dọ̀ débẹ̀, mo dẹ̀ gbọ́dọ̀ fọwọ́ ba area díẹ̀ ń bẹ̀, nítorí pé ọ̀rọ̀ yẹn èmi lè sọ pé kò jọ nǹkan kan, kó jẹ́ kó jọ nǹkan kan létí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa. Kíkà tí wọ́n ka ọ̀rọ̀ yẹn, ó jẹ́ nǹkan tó yanilẹ́nu púpọ̀. Wọ́n ní àwọn èèyàn 12 kan ń bẹ o, tó jẹ́ pé tí Tinubu tó bá nà ọ́ gán gbogbo àwọn èèyàn, wọ́n láwọn èèyàn 12 tá à ń sọ yìí, wọ́n ní tí wọ́n bá tí ì nà ọ́ gán wọn, wọ́n ní wọ́n tí ì mú yẹn o. Ìgbà tí mo gbọ́rọ̀ yìí, wọ́n ka orúkọ gbogbo àwọn 12 tá à ń sọ yìí. Ó jẹ́ àwọn èèyàn tó jẹ́ pé èèyàn náà làwọn náà nínú ayé, àwọn èèyàn tó dẹ̀ jẹ́ wípé ipa tí wọ́n ń kó nínú nǹkan tó dàbí owó kò ń ṣe ipa tó kéré. Wọ́n dárúkọ wọn ilẹ̀kùn, ṣùgbọ́n ìkọ̀ọ̀kan láàyò ẹsẹ̀ lẹ́kù. Mo kí èèyàn mi dáadáa, Àràbà. Àràbà TV ṣàlàyé nípa àwọn ìròyìn yẹn, Àràbà jábọ̀ nípa àwọn nǹkan yẹn. Ẹ yẹ wá jẹ́ á gbọ́ àwọn orúkọ náà lẹ́yọ kọ̀ọ̀kan ká lè mọ kókó tó ń ṣẹlẹ̀.
Méjèèjìlá yìí tí wọ́n bá rí wọn mú ọ, ó ní gbogbo ń tà ń sọ yìí, ó ní lù ú dẹ̀rọ̀, ó ní owó pọ̀ ń ta, kódà àwọn ọmọ Nàìjíríà wọn ò ní lálà sí owó kankan, wọn ò ní lálà sí ẹ̀ mọ́. Ó wá sọ, ó ní ẹjẹ́ bẹ̀rẹ̀ báyìí, ẹjẹ́ bẹ̀rẹ̀ sí ní dárúkọ wọn. Ó ní sẹ́ẹ̀ rí èèyàn kan ń bẹ, èèyàn kan ń bẹ nínú àwọn tó bá ààrẹ Muhammadu Buhari ṣèjọba ni. Ó ní wọ́n jọ ṣèjọba ni. Ó ní tètè ya sọ fáwọn DSS báyìí kán máa kó gbogbo wọn, kán tètè láì kó tó di pé wọ́n máa sáko lu ni o. Ó ní tètè sọ fún wọn báyìí kán máa kó gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Kí wàá lórúkọ wọn? Ó kọ́kọ́ dárúkọ alákọ̀ọ́kọ́, ó lé èèyàn kan bẹ láàrin wọn, wọ́n ń porúkọ ẹ̀ ní Muhammad Nami. Ó ní Muhammad Nami yìí, ó lóun gan.
Ẹ rí ìkọlẹ́gbọ́n yẹn o, Muhammed tàbí Muhammad, Muhammed tàbí Muhammed Nami, lára àwọn orúkọ tí wọ́n sọ pé honourable yẹn kà, lára àwọn orúkọ tí wọ́n sọ pé honourable yẹn kà, kí ni wọ́n sọ pé Muhammed Nami yẹn, kí ni wọ́n ló ṣe? Ipa wo náà ló ń kó?
Ní bẹ ní oníṣíàmánu FIRS, Federal Inland Revenue Services. Ó ní òun lọ̀gá wọn. Ó ní owó tí ń bẹ lọ́wọ́ ẹ̀ ó kọjá rádaràda o. Ó lówó tí ń bẹ lọ́wọ́ mání, ó ní owó yẹn ó kọjá játijàti. Ó ní tó bá kọ́kọ́ mú yẹn tó ra.
Ìkànnì yẹn nínú àwọn 12, ṣẹ̀dẹ̀ mọ̀ pé àwọn tí wọ́n sọ 12 ni wọ́n ọ̀dọ́, ó ṣeé ṣe ká má fi gbogbo àwọn 12 yẹn hàn yín. Àmọ́ kókó ọ̀rọ̀ tí wọ́n ní honourable yẹn sọ ni pé àwọn èèyàn 12 kan ń bẹ tó jẹ́ pé tí wọ́n bá tí ì ṣà wọ́n, wọ́n àti ṣàyàn. Ẹ dẹ̀ mọ̀ pé honourable tó sọ̀rọ̀, òun ló mọ kókó àti nǹkan tó rí tó fi sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀. Ẹ̀já tó tẹ̀ wájú.
Ó ní owó tẹ́ gbà lọ́wọ́ ẹ̀ kì í ṣe kékeré, kì í ṣe wàsá. Ó tún dákọ̀ ẹlòmíì. Ó ní èèyàn kan náà tún bẹ, wọ́n ń pè ní Jamo Bashir Yusuf ló kú ẹ̀.
Ìkan tó nìyẹn, wọ́n ní Bashir Yusuf Jamo. Ìkan tó nìyẹn, kí ni nǹkan tí wọ́n ló ń ṣe?
Ó ní Nìmásà nìyẹn wà. Oníṣẹ́ rí yẹn ń tiẹ̀ gudubẹ gbogbo owó Nàìjíríà, ó lọ́wọ́ ẹ̀ ló wà. Ó ní kan náà tún ń bẹ o. Ó ní wọ́n ń porúkọ ẹ̀ ní Muhammed Bello Kókó. Ó lóun ló wà ní NPA. Ó ní NPA.
Muhammed Bashir Kókó, kò ń ṣe Kókó Zaria o, òun tún nìyẹn, department mi nìyẹn náà wà. Wọ́n kà wọ́n, kà wọ́n, kà wọ́n, kà wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ̀ tẹ̀ wájú.
Tíyẹn wà, ó nílé owó ni, owó tí ń bẹ lọ́wọ́ ẹ̀ ó kọjá rádaràda. Ó ní kan náà tún ń bẹ o. Ó ní former NPA chairman Adisa Bala. Ó ní sẹ́yìn obìnrin yẹn tí máa ń sojú lẹ́wọ́lẹ́ yẹn, ó ní burúkú owó
Àdìsá Bàlá, ẹ gbọ́ báyìí, nígbà tí honourable yẹn ń sọ̀rọ̀ tó ń fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu nímọ̀ràn pé ha bẹ́ẹ̀ ṣe ń mú àwọn èèyàn lẹ́yìn kọ̀ọ̀kan yìí, àwọn èèyàn kan bẹ tó jẹ́ pé tí ẹ̀ bá tì mú, ẹ̀ má tì mú yan, òun ló fa gbogbo àwọn orúkọ tán kàkàlẹ̀. Ẹ̀ tẹ̀wájú.
Nàìjíríà, gbogbo ọ̀rọ̀ Nàìjíríà ń bẹ lọ́wọ́ ẹ̀. Ó tún bẹ̀rẹ̀ sí ní kà wọ́n lọ. Ó lẹ́mẹ̀fìẹ́lẹ̀, ó nínú nǹkan tí ẹ̀ dùn ó ń gangan lọ̀gá wọn. Ó ní inú òun dùn pé Ó mú Emefiele.
Emefiele. Ìyẹn ti kúrò ńbẹ̀.
Emefiele yẹn gan, ògbólógbòó ọ̀daràn ayé òun ọ̀run ni.
Ìyẹn ti kúrò, ìyẹn ti kúrò.
Tí jọ̀rọ̀ Nàìjíríà àwọn ló kó lọ́wọ́. Ó tún wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ ẹ̀. Nígbà tó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ ẹ̀, ó tún dáko obìnrin kan, olóbìnrin tó wà ní humanitarian yẹn ẹ̀ tí máa ń borí lẹ́gẹ́lẹ́gẹ́ ẹ̀, ẹnìkan ń borí irọ́ ni. Owó burúkú tó kó ọwọ́ owó Nàìjíríà ti ń bẹ níkàwọ́ ẹ̀, ó ní kì í ṣe díẹ̀. Ó ní kò yé mi ní tí wọ́n fẹ́ fowó ṣe, bóyá ń kó lọ sọ́run ni o.
Ẹ tiẹ̀ rí, kò nílò ká tiẹ̀ wá ka gbogbo ẹ̀ tán, ṣùgbọ́n tá a fẹ́ lò ní pé àwọn èèyàn yìí wọ́n bẹ́ fọ̀n lábàtà, wọ́n dẹ̀ yọ̀bẹ tì í. Ìbéèrè ni pé ṣé wọ́n rò pé omi ló mú kú ni? Ẹ̀yin èèyàn wa, ẹ rí i pé ọ̀rọ̀ ilé ayé yìí, sọ́jà go, sójà come. Tí sójà kan bá lọ, sójà kan máa padà. Òwe lásán náà máa fi ń pa o. Ìtàn sọ ni pé ọba mẹ́wàá, ìgbà mẹ́wàá, ẹnìkan ò lò lórí ayé gbó. Gbogbo nǹkan bí ọdún 8, 7, 6, 4, 5, 3, 2 lọ́dún kan dùn nǹkan bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn. Ọ̀tọ̀ màlẹ́ tá à ń pariwo gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀tọ̀ lẹ́ni tó kó àwọn èèyàn tiẹ̀ sòdí gẹ́gẹ́ bí ẹni tí yóò máa pàṣẹ àti nǹkan tí wọ́n á jọ máa ṣe. Ṣùgbọ́n lẹ́nìí, orin ti yí padà, ìlú ti chẹ́ǹjì. Ẹ̀yin èèyàn, orin ṣe kí ni? Orin yí padà, ìlú ti chẹ́ǹjì. Ẹ wá wo bí wọ́n ṣe ń ná gán àwọn èèyàn lẹ́yọkọ̀ọ̀kan, lẹ́yọkọ̀ọ̀kan, lẹ́yọkọ̀ọ̀kan. Ẹ wo bá ṣe ń ná gán àwọn èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ti wà nínú ilé tó ti wà nínú ìgbádùn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ pé wọ́n ti dúró, wọ́n ti jẹ́ tọ̀ ìtọ̀ ìrí. Ẹni tó bá ráyè sá lọ sókè òkun nu wọn nìkan ló escape, wọ́n á ṣe máa wá káàkiri àwọn wa ní Nàìjíríà o. Àmọ́ ẹni tí ò bá tí ì lọ, ọ̀nà wo ló fẹ́ gbà? Ààrẹ Tinubu ń kanra pé ètò wà nílẹ̀ yìí, bàbá sọ pé àwọn ṣetán láti fọ Nàìjíríà mọ́ o.
Tinubu bàbá làwọn ṣetán láti fọ Nàìjíríà mọ́. Wọ́n ní mímọ́ tó dẹ̀ máa mọ́, àwọn máa fọ̀ mọ́ tó jẹ́ pé gbogbo nǹkan tí àwọn orílẹ̀-èdè yòókù tí wọ́n ti gòkè àgbà tí wọ́n ní, wọ́n ní bẹ́ẹ̀ gẹ́lẹ́ ní Nàìjíríà náà ṣe máa ní gbogbo ẹ̀. Wọ́n ní gbogbo nǹkan tó ti ń jẹ Nàìjíríà ń yà, àwọn máa dá padà. Ẹ wò gbà tí bàbá ti ń pariwo pé kán gbé kínní ìwá, wípé àwọn ló kàn. Wọ́n gbélé Tinubu lọ́wọ́, Tinubu gbà á, ó dẹ̀ mọ nǹkan tó fẹ́ fi ṣe. Ó bẹ̀rẹ̀ iṣẹ́ lẹ́yọ̀ sọ́kà, ó bẹ̀rẹ̀ iṣẹ́ láì fi àsìkò ṣòfò. Tinubu bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú strong determination lélẹ́yìí tó fi hàn pé ẹni tó mọ nǹkan tó fẹ́ ṣe ni, ẹni tó mọ nǹkan tó ń ṣe ni. Ẹ̀yin èèyàn, àwọn èèyàn tí wọ́n tún tú àṣírí wọn, ta ni a fi tó yín létí nìyẹn o. Tó ìpàdé wa ìyókù àdìlọ́la. Quadri Hamzat ló kọ́ mi o. Ẹ màmá ṣe tẹ́ ń gbọ́ wa ní gbogbo ìgbà, ẹ ṣe gan tẹ́ ń tẹ́tí sí wa lójoojúmọ́. Ojú òní tìyín, àtúmọ̀ túbọ̀ bá rírí bára wa ṣe. Ẹ ṣeun, ó dàrọ̀.
QH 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 Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.